One of our main resources is oil. We're the largest oil refinery in the world. So we buy oil from Nigeria and we refine them and we sell it back to Nigeria.
Ẹ wo bó ṣe ń fi wá pa àwọn South Korea nù o, àwọn ìṣe ìbò gidi o. Ẹ wo bó ṣe ń fi wá pa. Wọ́n ra oil lọ́dọ̀ wa, wọ́n tún tà fún wa nígbà tó bá refine ẹ̀ tán. Wọ́n lé pọ́ńtì wọn o, omi gan wọn ní. Ayé àwọn olórí Nàìjíríà ti bàjẹ́. Wọn ò yọ sọ, ayé yín ti bàjẹ́. Ẹ̀yin olórí Nàìjíríà, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe olórí at all levels, ayé yín rádaràda lórí rádaràda. Ẹ ti ya wèrè. Ó yẹ kán yẹ inú ọpọlọ yín wò. Ẹ ti ya wèrè. Ẹ láǹkúrí, ẹ ní àǹkúrí kan báyìí, ẹ ní. Ẹ ti ya wèrè, ẹ ti ya wèrè. Mo tẹnu mọ́. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu ọmọbìnrin, ẹ rí ìdí tí mo ṣe ń sọ bẹ́ẹ̀.
Yeah. So that's basically what we do. So we are one of the largest oil refinery in the world. Right? Because we have no natural resources whatsoever. If somebody tells us, we even buy our water. We buy water from Malaysia. We buy crude water from Malaysia. We desalinate them, we purify it, and we sell it back to Malaysia. Don't judge us. We need to make some money somehow. So, our car, all our cars have a lifespan of 10 years. After that, we either scrap it or we resell it. We sell it to places like Indonesia, Ghana, we sell it to Nigeria, and all these. So these are the people that will come and buy our 10-year car. What they do is they modify it. You drive on the left hand, right? Right. So, but ours is on the right hand. So they purchase this 10-year car, right? With a lifespan of 10 years. They buy this car and they modify it and they sell it super expensive in your country. So that's part
Yorùbá bọ̀, wọ́n nílé láti kẹsàn-án ròde o, ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, àwọn olórí wa Nàìjíríà, ìtìjú náà ń kó padà in exchange of ẹ̀ṣọ́ tó yẹ kán kó jáde. Àwọn wèrè àníkàn yí ọpọlọ àwọn ará bíi wò. Ẹ wo ohun tí ọmọbìnrin yẹn ń sọ o, ẹ gbọ́ wọn ní orin ọ̀rọ̀ o. Ẹ wo ohun tó ń sọ o. Gbogbo ohun tí ń sọ náà ni wípé gbogbo epo, àwọn ò ní epo ń tà wọ́n ní South Korea, ṣùgbọ́n àwọn làwọn refine epo jù in the world. The biggest refinery, àwọn làwọn ní epo táwọn refine ló pọ̀ jù. Àwọn ò ra epo láti Nàìjíríà, àwọn ò refine ẹ̀, àwọn ò tún kó padà sí Nàìjíríà. Nàìjíríà ní epo rọ̀bì, ṣùgbọ́n kò sí refinery. Èyí tó tún wà, wọ́n fi ń jẹun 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 ni. Ṣé wàá rí pé refinery nìkan kọ́, refinery nìkan kọ́ ló ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ó ní mọ́tò táwọn bá ti lò tó ti condemn lẹ́yìn 10 years, ó ní àwọn ọmọ Nàìjíríà ni wọ́n mọ̀ wá rà lọ́wọ́ àwọn, wọ́n wá tún ṣe. Gbogbo àwọn tẹ́rí tán ń ṣe dealer ọ̀hún tán ń parọ́ tàn yín pé mọ́tò tuntun làwọn wá kó láti ìlú òyìnbó, láti pàápàá jùlọ South Korea. Ṣe sì mọ̀ pé right làwọn ń lò? Wọ́n ní wọ́n á tún ṣe, wọ́n á yí padà sí left táwa ń lò, wọ́n á wá kó wá fún yín ní tuntun ní Nàìjíríà ń tọ́ tó ti wọ demurrage lọ́dọ̀ wọn. Ṣé rí bó ṣe ń sọ gan-an? Ó mọ̀ọ́mọ̀ fi wá pa ni. Ṣùgbọ́n àwọn olórí wa tán bá ní èèyàn ti ya wèrè, mò ń tẹnu mọ́, ẹ mọ́ bínú, iṣẹ́ ìbò ara orúkọ wọn ni. Bẹ́ẹ̀ bá rí wèrè ń ta, kí lẹ́ pè tó jájà wèrè ní? Ṣùgbọ́n àwọn eléyìí, wọ́n ń wọ aṣọ agbádá, wọ́n fi ń bo wèrè wọn. Wèrè tí wọ́n jájú ọjà lọ. Olórí burúkú làwọn olórí wa ní Nàìjíríà, olórí burúkú. Mi ò yọ sọ, n ò sì mi ò bẹ̀bẹ̀ láti sọ, n ò kò jábọ́ lẹ́nu mi, mo sọ ni, mo rò dáadáa. Olórí burúkú làwọn olórí wa. Ẹ wo nǹkan fi wá ṣe, ẹ wo àrà tó ń fi ara wọn dá láwọn wèrè yìí. Ẹ bá ń pín fídíò yìí o, kó lè yé gbogbo àwọn èèyàn pé Nàìjíríà tẹ̀ ń pariwo pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, kò lè ṣeé ṣe o. Ọ̀nà ẹ̀tọ́ làwa ń wá láti lọ o. Yorùbá Nation yóò borí yọ nínú àwọn láàrin àwọn wèrè yìí, á borí yọ láṣẹ Ọlọ́run. Ẹ bá ń pín fọ́nrán yìí. Ọmọ yìí ó tú àṣírí. Àwọn dúdú náà ló sì wà wájú rẹ̀ tán jókòó tán ń gbọ́ o. Ṣé ẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ yẹn tó ń sọ̀rọ̀? Ó ní omi lásán àwọn ò ní. Ó ní àwọn ń ra omi láti Malaysia ni. Ohun àlùmọ́ọ́nì ẹyọ kan báyìí àwọn ò ní, Ọlọ́run ò fún àwọn.
Ìgbàwo náà wá ní ẹ wá lóyìnbó ń mú Nàìjíríà lẹ́gọ̀, wọ́n ń pè Nàìjíríà ní ọ̀dẹ̀ burúkú, inú wa ń bí wa. Ṣé kò wọ́ táwọn wo? Ẹ̀yin èèyàn mi, òyìnbó kọ́ lẹ́ẹ̀kẹ́ mọ́ bá bínú. Kì í ṣe òyìnbó ló ní issue pẹ̀lú yín. Báyìí náà bá jóyìnbó, tẹ́ bá rí ní táwọn olórí dúdú ń ṣe, ẹ sọ jù bẹ́ẹ̀ lọ sí ìran dúdú wípé ọ̀dẹ̀ làwọn eléyìí, ọ̀dẹ̀. Ọlọ́run fún wọn ní nǹkan ẹ̀jẹ̀. Ṣé bí àwọn olórí wa ṣe ń ṣe, bó bá jẹ́ yìí náà ni tẹ́ ẹ jẹ́ master nílùú kan, ṣé ẹ ní rò pé tẹ́ ẹ sì gbọ́n tí yín, tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ lu yín, ṣé ẹ ní rò wípé ẹ máa lè kó àwọn eléyìí lẹ́rú? Ẹ rò bẹ́ẹ̀. Ntóyìnbó fi ń wá tán ṣe fẹ́ fi ọ̀dọ̀ wa lẹ̀ nìyẹn. Ntóyìnbó fi ṣe fẹ́ wá ṣe military base sọ́dọ̀ wa nìyẹn. Ntóyìnbó fi rule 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 ní Niger nìyẹn táwa ń pariwo àfẹ́ military base, àfẹ́ military base. Àwọn olórí wa tẹ́ rí yẹn, wọ́n jọ ẹni tí ò fẹ́ military base. Wọ́n kàn ń wò wá ràn abẹ́rù kan, wọ́n gbọ́rọ̀ wá ní táwọn olórí yín ṣe tí ẹ̀ kóra mi mọ́mọ́. Ní táwọn olórí yín ṣe ó kọjá bẹ́ẹ̀. Táwọn olórí yín ṣe, ìwà òmùgọ̀ náà ń wù láwọn olórí yín, ìwà wèrè, ìwà wèrè. So tẹ́ bá ń bú òyìnbó pé òyìnbó ló ń fa wàhálà, àwọn olórí yín, àbóyìnbó ń bú yín, ó ń pè yín lómùgọ̀, àwọn olórí yín orí wọn ò pé, àwọn náà ń hùwà òmùgọ̀. Simple.